Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. But for watching till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Tó ń dojú tì rí, ó ní gbogbo nǹkan tó lé lójú yín yẹn, ó ní gbogbo àárọ̀ mùkẹ́mùkẹ́ ni. Tẹ bá gbóhùn Ọlọ́run láàyè nínú ayé yín, gbogbo ẹ̀yin ọmọ ẹ̀jẹ̀ ojú tó yẹ pé ẹ níkà, ẹ bẹ̀rù Ọlọ́run, gbogbo ẹ̀yin olóṣèlú Nàìjíríà yẹn, gbogbo yín yẹn tó yẹ pé ẹ bẹ̀rù Ọlọ́run ni, ẹ wá dúró owó tẹ̀ ń pín mọ́ra yín lọ́wọ́, tẹ̀ lọ́n kó pamọ́, tẹ̀ ń fìyà jẹ àwọn èèyàn. Ẹ̀rù ń bà yín ni, ayé ìranjú mọ́ yín. Wò ó, tẹ bá kú sínú òṣì tẹ̀ ń ṣe yẹn, tí ẹ lọ dá gbogbo pálapàla lẹ̀, kẹ́ fòṣì lẹ̀, kẹ́ fi ọ̀rọ̀ kọ́ Ọlọ́run lọ́rùn kọ́ lọ́run, tẹ́ fi àwọn babaláwo ṣe alágbẹ̀kẹ̀lé, ó ní ẹ jogún òfò ni. Ẹ rí ọmọ Ọlọ́run lèmi, ìgbà tẹ́mi ti ráàánú gbà, Ọlọ́run lèmi fọ̀rọ̀ mi kọ́ lọ́rùn, Ọlọ́run ni mo ẹ rí láti Nàìjíríà ni, kò dojú tì mí. Ẹ rí, ó tún sọ mí doníwàásí. Mo tún wá ń pariwo fẹ́yìn elétí kunkun tó yẹ pé oògùn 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 bá tiẹ̀ jẹ́. Ìwọ gan ló yẹ ká máa pè lẹ́gbẹ̀jì, ìwọ wèrè tó ń wò mí àtàlájà alájà ẹrẹ́rìn ẹrẹ́rìn alájà ẹrẹ́rìn, wọ́n kàn pé ní alájà ni. Ẹ̀sùn jẹgbẹ̀jì lọ bí tẹ́ tún lọ lẹ́yìn alájà yín yẹn, ó lágbára gan. Ẹ dẹ̀ mọ̀ pé Ọlọ́run ò fẹ́ gbogbo orú rìn dáadáa báyẹn. Alájà máa ń pè ní lójú ayé, ṣùgbọ́n kò sílé babaláwo tẹ́ ẹ̀ mọ̀, kò sí bí wọ́n ti ń ṣe, wọ́n ti ń pa ọ́dà tẹ́ ẹ̀ mọ̀. Ẹ rí àwọn ọmọ yín náà rò pàlájà ní wọn ò rógùn lọ́wọ́ yín rí, wọn ò mọ bó ṣe ń pákéjì wọn nù lé àwọn ọmọ ọlọ́mọ. Wo gbogbo àṣírí yẹn, gbogbo ẹ̀yin ìyá tẹ́ farapamọ́ fáwọn ọmọ yín tó yẹ pé ẹgbẹ̀jì ní àwọn ọmọ yín, alájà alájà náà ń pè yín, tó wọn ò rí gbogbo rán dandan lọ́wọ́ yín rí, wọn mọ̀ pé ẹsẹ̀ yín gùn. Ẹ rí tẹ́ fi ara pamọ́ fáwọn ọmọ yín yẹn, gbogbo àwọn ọmọ yín yẹn ló máa rí pẹ́gbẹ̀jì ní ẹ níwájú Elédùmarè, ó dẹni ẹ̀sìn ẹ̀ẹ́. So alájà náà pawọ́dà tọ́dẹ̀ wọ́n máa ń against ẹbọ ni. Àsálàjà, ẹ wo nǹkan, ẹ ti ẹ wo nǹkan tá a rí inú kọ́bọ̀dù alájà ní ọ̀tá alájà kú yẹn. Odidi ìyá àdínì, odidi ìyá kìíní, ó ya gbogbo èèyàn lẹ́nu. Èmi mọ̀ pé wọ́n náà rí, èmi náà rí lábẹ́ aṣọ báyìí náà fi sí. So alájà náà ṣoògùn wo ẹ jẹ́ ségéyà, ikú yóò tó àṣírí gbogbo ẹ̀yin aláṣírí kà ẹ́. Ẹ ń fọlọ́run kọ́ àwọn ọmọ yín pé Ọlọ́run ni o, kinní kan ni o lójú ayé. Ẹ̀yin ìyá gan tẹ́ ń ṣe níkọ̀rọ̀. Ẹ rí gbogbo ẹ̀yin tẹ́ fi ewé egbò, gbogbo nǹkan tọ́lọ́run ní pé ká rí ká máa fi tọ́lọ́run fi ṣànáwó fún wa nú ayé, tẹ́ fi gbogbo àwọn ewé egbò nǹkan kan ní babaláwo ló ń jẹ́ ọmọ ṣìkà, ó ní kú kan ò lè pa ẹ́, pé ò lè kú, òun ti bẹ́ẹ̀ ṣe gbé kúdè. Ìwọ mo lè tó wó mi ni o. Ó rí ńlẹ̀rú kú ò ṣe bàwọ́ gan tó yẹ pé kò sẹ́ni tó lè pa. Ẹ lọ jà yẹn lólè, ẹ̀yin olè tẹ́ ẹ máa ń jà yẹn lólè yẹn, ẹ jà àwọn èèyàn lólè, ẹ gbà nǹkan wọn, ẹ gbà gbogbo ẹ, ẹ tún wá pa wọn. Ẹ rí pé kà ní wo, ṣé babaláwo ló sọ pé wò lè kú? Wàá mọ̀ pé babaláwo ẹ yẹn tó ń ṣe, tó ń jáwé fún ẹ, tó ń jégbò fún ẹ, tó jẹ́ ọmọ ṣìkà ẹ pé ọwọ́ ayé ò lè tẹ̀ ẹ́, wọn ò lè mú ẹ, wọn ò lè ṣe tó bá ṣe àṣegbé ni ó ti wo ikú rẹ, wọ́n mọ̀ gba kú ẹ̀kú ni ó ti ṣe wo bó kú gan ó jì. Wàá mọ̀ pé babaláwo yẹn ikú apá, ikú apá bàbá tó ló gbójúlé yẹn, bàbá tó ń ṣoògùn fún ẹ yẹn, tó yẹ pé ẹ̀mí èèyàn ò jọ ẹ lójú. Lẹ́yìn ọmọ ẹ̀jẹ̀ ojú yẹn, gbogbo yín tẹ́ ẹ̀ bá lọ tètè kẹ́ lọ tọrọ dáríjì, kẹ́ lọ da gbogbo pàlàpàlà lẹ̀, kẹ́ lọ jẹ́wọ́ gbogbo ẹ̀ṣẹ̀ yín níbi tẹ́ bá ti lè rọ́ Ọlọ́run, kẹ́ tètè wá Ọlọ́run lọ, kẹ́ pè nígbà tó wà nítòsí yín báyìí, kẹ́ jọ́ ẹ̀ṣẹ̀ yín. Tẹ́ bá kú, gbogbo ẹ̀yin tí nǹkan tó dá ti tọwọ́ yín bàjẹ́ kẹ́ tó lówó o, àjàjà ẹ̀mí èèyàn ti bọ́ lọ́wọ́ yín o. Ẹ mọ̀ pé àwọn babaláwo yín yẹn, àwọn àfáà yín yẹn, wọn ò ní gbà yín nígbà tọ́lọ́run bá dé sí yín. Ẹ mọ̀ pé ṣégeyà Olúṣọlá Rapta ó ń ṣe wáàsí fẹ́yìn ọmọ kà ẹ̀yìn kà, ẹ rí tẹ́ra àánú gbà, tẹ́ra àánú gbà. Ẹ rí ṣége ó ń ṣe wáàsí fún yín, kẹ́ lọ ṣàtúnṣe pé Ọlọ́run lòun ò fẹ́ kó ẹlẹ́ṣẹ̀. Òun lọ́lọ́run sọ, ó lóun ò fẹ́ kó ẹlẹ́ṣẹ̀. Onítẹ́lẹ́ṣẹ̀ bá ti ronúpìwàdà tó ti máa ṣiṣẹ́ láṣìṣe, ẹ rí tí ò ṣe gbogbo rán dandan yẹn sí èèyàn mọ́, tí ò rúbi sí èèyàn mọ́, kò rò.
Kà sí èèyàn mọ́, kò ẹ rí tí ò ṣe rẹ́dẹ̀rẹ́dẹ́ mọ́. Ó ló ti ráàánú gbà, ó ní gbogbo èyí tó ti ṣe ló ti dàfi sẹ́yìn. Ẹ gbọ́ gbogbo ọ̀rọ̀ yẹn, gbogbo ẹ̀yin létí kunkun yẹn, ẹ gbọ́ gbogbo ọ̀rọ̀ yẹn pé Ọlọ́run lòun tó fẹ́ kú yín. Still náà ẹ̀yin ti torí àtijọ́ àti mú pé à irọ́ o, à gbogbo ọ̀nà tẹ́ ẹ fi gbà ìkàlẹ̀ fi rówó, ẹ wá fi kálẹ̀, ẹ wá ní sanwó sùkúl àwọn ọmọ mọ́, à ẹ wá búrókì, ẹ wá ṣe tí ò fẹ́ jẹ́ òfin kálẹ̀ yẹn, tó yẹ pé owó kà ló ń ná láwọn fámìlì ẹ lórí, owó kà ló ń ná lé àwọn ọmọ ẹ lórí, owó kà àwọn kan ló ń palẹ́kún, owó tó fi ń ṣe fámìlì ẹ, tó àwọn ọmọ ẹ tó fi ń ṣe yọ̀tọ̀yọ̀tọ̀ nínú ilé yẹn, àwọn kan ló ń palẹ́kún níbi tó ti ń gbowó yẹn wá, tó wá ń ná fáwọn ọmọ tiẹ̀, tó tí wọ́n gán dẹ̀ mọ̀ pé ìkà ló ń ṣe fáwọn yẹn. Most especially ẹ̀yin ọmọ onímọ́tò yẹn, ẹ̀yin ọmọ onímọ́tò yẹn tẹ́ ẹ mọ̀ pé owó kà ńlẹ́ fi gbogbo yín yẹn lẹ́ fi dọ̀gá gáràjì, tẹ́ wá di sàmánù rẹpẹtẹ, tẹ́ wá dolówó, tẹ́ ṣe ẹ mọ̀ pé àwọn aráàlú lẹ́ẹ̀ ní lára òun lẹ́yìn fi ń ṣe babaláyé yẹn. Ọlọ́run wo gbogbo ẹ̀yin ọmọ onímọ́tò yẹn tẹ́ ń gba return, tẹ́ láwọn èèyàn tẹ́ fi àtẹ̀yìn àwọn olóṣèlú táwọn náà wà ní ọ́fíìsì tán ní kẹ́ lọ́mọ ní àwọn aráàlú lára, kẹ́ máa gbowó lọ́wọ́ ẹni tó ń kiri pọpọ́ọ̀fù, tó ń kiri pọpọ́ọ̀fù, tó gbé bọ́ọ̀sì lórí, tó yẹ pé kò fẹ́ jalè, kò fẹ́ kí pípa òun sílé lọ́mọlọ́mọ sí lọ́kàn ló sì lọ́kàn pátì tó kan pọpọ́ọ̀fù síbẹ̀. Gbogbo tó kó sínú pọpọ́ọ̀fù yẹn gan, tó kó sínú pátì tó gbé sórí yẹn, tó ń kiri láàrin ọjà yẹn, gbogbo ọjà yẹn gan bóyá ló tó 6,000. Ẹ bẹ̀rẹ̀ sí bùsọ oríṣiríṣi ni mo rí nísàlẹ̀ Èkó. Mo rí ah, Ọlọ́run, Ọlọ́run mọ̀ mú mi rìn inú ayé gan o. Mo rí gan, wọ́n á tún bùsọ ẹni ẹlẹ́ni tó ń kiri pọpọ́ọ̀fù, wọ́n á ní kó já ticket, ó gbọ́dọ̀ já ticket, ó tàkòtàkò sí ètò kan wọn, wọ́n máa bùsọ ni. Nígbà tó bá kiri pọpọ́ọ̀fù 6,000 jáde, tó ti já ticket bíi 1,200, ẹni tó wá ṣiṣẹ́ tó dín pọpọ́ọ̀fù tó gbé síta, èrè ló wá kù tó fẹ́ jẹ? Tẹ́ ń fi tipátipá tẹ́ fi ń gbọ́ owó lọ́wọ́ àwọn ìyá lọ́jà káàkiri nǹkan kan. Ìyá mi yóò máa ta nǹkan lẹ́gbẹ̀ẹ́ títì báyìí ní tó ń tà gan bóyá ló tó 3,000, ó máa já ticket tẹ́yìn fi ń ṣe àbáláyé. Ọlọ́run wò yín, ẹ mọ̀ pé gbogbo nǹkan yẹn wọn ò kì í ṣe nílùú òyìnbó. Òun ló fà á táwa fi wádìí sọ̀rọ̀sọ̀rọ̀ pé ìkàlẹ̀ ń ṣe àwọn ìlú òyìnbó, àwọn òun ṣe gbogbo rádàrádà yẹn tó yẹ pé gbogbo yín yẹn dẹ̀ lẹ́gbójú láwọn ológun, lẹ́gbójú láwọn àfáà, lẹ́gbójú láwọn pásítọ̀ yín. Wo ẹ mọ̀ tẹ́ ẹ bá lọ yí padà lásìkò tèmi tí mò ń ṣe wáàsí fún gbogbo yín, tẹ́ ẹ bá lọ yí padà, tẹ́ ẹ bá lọ kú sínú inú ẹ̀ṣẹ̀, owó kà tẹ́yìn fi, tẹ́ ẹ bá lọ kú sínú kà, ọ̀ràn lẹ́dá. Ó ní kí n sọ fún gbogbo ẹ̀yin tẹ́ gbẹ́kẹ̀ lóhùn Ọlọ́run, ó lóun ò dójú tì yẹn rí o. Ẹ̀yin náà lọ gbẹ́kẹ̀ yín lọ́lọ́run, ẹ má tójú bọlé babaláwo káàkiri mọ́, ẹ má tójú bọlé aláàfáà mọ́, ẹ má ṣe rẹ́dẹ̀rẹ́dẹ́ mọ́. Ẹ gbẹ́kẹ̀ yín lọ́lọ́run tó dáàbò bò yín nínú oyún tó ẹ fi pọ́nmọ oṣù 9 tẹ́ ẹ kú, tó bí wẹ́rọ́wọ́ ẹ̀rí, tẹ́ fi wá dàgbà, tẹ́ wá dàgbà tán, tẹ́ wá wá nǹkan tí ò sọnù kiri, tẹ́ wá wọ́n lọ́rùn míì káàkiri, tẹ́ ní wọ́n sàsí ni o, díẹ̀ ọmọkùnrin ò tó díẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ fi ẹlẹ́ran ara ṣẹgbẹ́kẹ̀lé, ẹ̀ ní ọ̀rọ̀ wọ o, yóò yà lẹ́nu. Baba God no go shame us. Gbogbo àwọn tá a gbẹ́kẹ̀lé Ọlọ́run, ẹ rí, ó wá sọ gbogbo wa di àjítanáwò. Ìkàlà wa iná tẹ́lẹ̀ ká tó wá do wá, ká tó do níwàásù, àánú mo rí gbà tó wá do níwàásù fẹ́yìn kà. Ẹ rí, táwọn èèyàn dẹ̀ pé ilé èèyàn gidi, èèyàn gidi làwọn èèyàn ń pè yín. Àwọn tẹ́ ń ṣe ń kà, èèyàn gidi náà tún ń pè yín, àwọn náà tún jọsẹ̀ mọ́lẹ̀ fún yín, tó tún kéra fún yín. Ẹ rí àwọn olóṣèlú yẹn, tẹ́ bá rí wọn gbòòrò báyìí, tẹ́ bá rí èrò bó ṣe máa ń wọ́ tẹ̀lé wọn lẹ́yìn, tó tún máa yìn wọ́n, wọn ò ní mọ̀ pé kà ni. Ẹ rí, wọ́n sọ gbogbo àwọn ọmọ tálíkà di ẹrú ikú ni àwọn olówó Nàìjíríà. Ọlọ́run wo gbogbo yín. Ẹ̀yin ọmọ tálíkà, ẹ jẹ́ lọ gbẹ́kẹ̀ yín lọ́lọ́run, kẹ́ ẹ padà lẹ́yìn àwọn olóṣèlú tán fìyà jẹ yín yẹn, kẹ́ ẹ gbẹ́kẹ̀ yín lọ́lọ́run, kẹ́ ẹ ṣe tó tọ́, kẹ́ ẹ dìbò fẹ́ni tó yẹ kẹ́ ẹ dìbò fún. Kì í ṣe pé nígbà tẹ́ bá fẹ́ dìbò fún yẹn ńgbà yẹn, tá a bá ń pariwo fún yín pé àwọn tẹ́ fẹ́ dìbò fún yẹn ẹja tó ń dọ́gbọ́n míì, ẹ̀yin náà ẹ rí táwa ya tẹ́ tún wá sọ pé àwọn yẹn ò tún dáa mọ́. Ó ń yà mí lẹ́dún bẹ́ẹ̀ tún ṣe ń gbógun ti bàbá Tinubu báyìí o, ẹ̀yin ará Nàìjíríà. Ó ń yà mí lẹ́nu ni. Ẹ rí i pé gbogbo ayé wọn ń pè mí ní ségè ò tiẹ̀ ní sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ protest wọn yìí ní gangan. Mo ní kí ló kàn mí pẹ̀lú àti mo sọ̀rọ̀ protest wọn? A ti sọ gbogbo ẹ̀ sẹ́yìn. Ọ̀rọ̀ kí la tún fẹ́ mọ sọ pa protest? Ṣé kí n tún mọ ní kẹ́ mọ́ pé kẹ́ mọ́ ṣe protest o, nǹkan kan o, jẹ̀bi lẹ́jà o. Protest ìyá yín tẹ́lẹ̀ fẹ́ mọ ṣe sí bàbá Tinubu lọ́rùn ẹ̀rú tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Ṣé kí n máa ṣe fídíò, kí n tún máa kí n máa sọ nǹkan òdodo fún yín, kẹ́ ẹ tún máa bínú sí mi? O wà ní sọ̀rọ̀ sí ni. Ṣé wò ó support protest ni? Wò ó ṣe èyí tẹ́ bá ṣàtìṣe lèmi ṣe, torí ẹ̀yin lẹ ní bàbá yín ló kàn nígbà yẹn.
Bàbá yín dẹ̀ ti débẹ̀. Kí lẹ tún gbógun ti bàbá yín fún? Ẹ kí lẹ ní sùúrù fún bàbá yín fún? Ṣébẹ̀ tí ní bàbá yín ló kàn? Tẹ wá múra ìjà kankankankan, tẹ bẹ̀rẹ̀ sí gbógun ti Portable, tẹ ẹ̀ ń ṣe rándanrandan tá a kan mò kàn wò yìí. Ẹ̀yin ò múra gbogbo eléyìí lẹ̀tẹ́lẹ̀, àbí bàbá ò sọ fún yín pé ẹ jẹ cassava, ẹ jẹ cassava, ẹ jẹ gbà, ẹ jà o? Ṣé kò sọ fún yín? Gbà tó ń sọ, ẹ fi ṣe drama, ẹ fi ṣe content, ẹ rò pé bàbá ṣeré ni. Ṣé bàbá ò ti sọ nǹkan tó ń ṣe kó tó di pé ìlú yín máa dẹ̀rọ̀, ẹ̀rọ tẹ́ ẹ fẹ́ yẹn, kó tó di pé ìlú yín ẹ rí ó máa wá dẹ̀rọ̀, àwọn nǹkan báyìí lẹ́ẹ̀mọ́ jẹ́ o, kó tó di pé ẹ rí Nàìjíríà wà dáa? Ó ti dọ́gbọ́n pa lówe, ó ti sọ lọ́rọ̀, ó ti ṣe gbogbo ẹ̀ fún gbogbo yín. Nígbà tí gbogbo ayé gbógun ti tẹ ní rárá o, ẹ tẹ́ fẹ́ nìyẹn, bàbá yín ló kàn o, nǹkan kan o. Àwa náà ẹ rí, àwa náà fi tipátipá, àwa náà a support bàbá yín pé ó dáa, wọ́n ti ní ẹ̀yìn ló kàn. Ẹ̀yin ará Nàìjíríà, kí ni nǹkan tẹ́ fẹ́ ṣe tó fẹ́ tẹ́ yín lọ́rùn náà? Kí ni nǹkan tí ẹ fẹ́ kọ́lọ́run tó ṣe fún yín tí ìgbà wo lẹ tó máa nítẹ́ lọ́rùn? Àwọn APC ńgbà yẹn pé rárá, àfẹ́ APC, àfẹ́ PDP mọ́, ká condemn wọn, wọ́n ti ṣe láti ẹjọ́ ìwọ̀n ò rí ṣe. Ẹjá try àwọn new party míì, àwọn young young guys, àwọn tí brain wọn fresh, ká tún wo ẹni ara o, bàbá yìí ló lè ṣe o, bàbá yìí ló kàn o, kíní kan. Nígbà tẹ́ ẹ fẹ́ sọ wá da láṣejù, alóda bàbá ẹ̀ débẹ̀, bàbá dẹ̀ débẹ̀. Bó tẹ̀ jẹ́ pé ẹ̀ tún dìbò fún bàbá òun gan, ẹ̀ tún play game fún bàbá yẹn. Ọlọ́run ló yọ bàbá yẹn. At the end of the day, ó débẹ̀, but gbogbo nǹkan tó máa ṣe fún yín ló ti sọ fún yín. Ó lẹ́jẹ̀ cassava, ẹ̀jẹ̀ gbá, ẹ̀jẹ̀ àwo, ẹ̀yin yọ́yọ́ boys tẹ̀ sán egun, wọ́n á dà yín sínú iṣẹ́ ológun, á gbébọn fún gbogbo yín. Àwọn gbogbo ẹ̀ la gbọ́, gbogbo interview yẹn gbà yẹn tí bàbá yẹn tí gbogbo yín sọ di content, tí bàbá ń sọ gbogbo nǹkan tójú yín ò rí wo. Èyí tó bá gbógun ti Tinubu nínú yín, tó bá gbógun ti ẹ̀yin tẹ́ bá lọ ta fèlèfèlè, ṣé wọ́n sọ pé kẹ́ má jalè ń sìn, ẹ tún fẹ́ máa fi protest yẹn jalè? Tẹ́ bá lọ jalè, tẹ́ tún rò pé ẹ lè ṣe irú nǹkan wo, ẹ̀jẹ̀ ojú làwọn tó wà ń bẹ́ẹ̀ sí o. Ẹ rò wo ti èyí tó máa ṣẹlẹ̀ sí, ó máa ju ti EndSARS lọ. Ẹ mọ̀ pé àwọn tó wà ń bẹ́ẹ̀ sí wo, àwọn bàbá yẹn, ẹ mọ̀ pé wọ́n kálá. Wọn lèmi ò ṣe ṣe fídíò, lèmi ò ṣe sọ̀rọ̀, lèmi ṣe ń wo gbogbo nǹkan tó ṣẹlẹ̀ pé wẹ́ kọ́lọ́n kó bá ran bàbá Tinubu lọ́wọ́, gbogbo ìlérí tí wọ́n ṣe, kọ́lọ́n jẹ́ kan lè mú ṣẹ. Àbí ẹ faradà náà ni? Bàbá ló gbé rẹ̀ síbẹ̀ ní ṣe bẹ́yìn lẹ dìbò fún wọn. Ẹ faradà ni, kò ní tẹ́ rí tẹ́ fi dìbò fún wọn. Ẹ faradà ni ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti kọ́kọ́ ṣe Èkó, tẹ́ ni wọ́n ṣe Èkó dáadáa, Èkó dáa o, nǹkan kan o, gbá o, nǹkan kan o. Ẹ tó lè ṣe Èkó tẹ́kọ̀ọ́ fi dá, wọ́n máa ṣe Nàìjíríà náà. Ẹ ní sùúrù fún bàbá yín, bàbá yín tó kàn, ẹ ní sùúrù ni o. Èmi ò lọ́rọ̀ kankan sọ ju pé ẹ rí ká máa wo gbogbo protest yẹn bó ṣe ń lọ náà ni, káà náà máa kẹ́kọ̀ọ́, ká máa fi sọ́wọ́ òsì, kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tèmi, ó kí gbogbo yín lórí ètò. Èmi náà ní Prophet Shege. Ọlọ́run ní sọ fún gbogbo ẹ̀yin tẹ́ fi òun Ọlọ́run, tẹ́ fi òun ṣe àgbẹ́kẹ̀lé, Ọlọ́run ní dójú tì yín. Ẹ ti fẹ́ débẹ̀, sùúrù ló kù. Ẹ má jẹ́ kéròkérò èròkà lọ́kàn yín, ẹ rí kó mi lọ ṣògùn owó, kó mi máa ṣèkà torí pé ẹ fẹ́ lówó, ẹ fẹ́ lówó. Mo ṣe máa ń wọ àwọn ọmọ fúráká yẹn, mo wo iye owó tán fẹ́ pa nídìí bọ́n ṣe ń ba yára wọn jẹ́ pẹ̀lú fúráká tán ṣe yẹn, tó fẹ́ sọ wọ́n di Eleganza Ọkọya, àbẹ́ẹ̀rí, tó fẹ́ sọ wọ́n di Bill Gates. Mi mọ iye owó tán fẹ́ pa nídìí bọ́n ṣe ń ba yára wọn jẹ́ yẹn o. Mo ti ṣe wá sí wọn. Ọlọ́run dẹ̀ mọ̀ wípé ẹ rí àwọn náà làwọn ò bẹ̀rù Ọlọ́run, tó bá wà wọn làwọn lè mọ̀ ṣe. Mo ti sọ, so mo ń wo anybody sí ni, èmi náà kẹ́kọ̀ọ́ ní báyìí wọ́n lẹ́ẹ̀kọ̀ọ̀kan àmọ́ ṣe wá sí fúnra wa. Mo kí gbogbo yín lórí ètò. Ẹ rí àwáṣẹ tí àìkìdé, mo ti bíṣẹ́ dé, mo tún ní kí n ṣe fídíò fún yín. Ẹ rí kẹ́ ẹ mọ̀ yí pé Ọlọ́run làwa la gbẹ́kẹ̀lé nílùú òyìnbó. Nàìjíríà yẹn wọ́n ń ṣe nílùú òyìnbó, òun ló sọ wá di sọ̀rọ̀sọ̀rọ̀ sọ̀rọ̀. Àwọn tó ń fìyà jẹ yín náà ni ẹ̀ ń bọ̀. So gbogbo ìyà tó bá dẹ̀ fi jẹ yín, ẹ máa faradà ni títí.
Fi délẹ̀ lérí. Àdúrà làwa ó kàn máa ṣe fún yín. Tọ́lọ́ lọ́mọ kí mo ti gbìyànjú. Ah, gbogbo tẹ́yìn Nàìjíríà bá ṣe ń sìn ló tẹ́ mi lọ́rùn. Ah, ẹ kí wàá mọ báíbù Tinubu ni? Ṣé kí n mọ báíbù bàbí bàbá? Kẹ́ sọ mí dìkà, kẹ́ sọ mí dẹlẹ́sẹ̀ lójú bàbí bàbá. Gbà tó yẹ ká sọ̀rọ̀ bàbá gbà yẹn, ẹ rí tẹ́tí ní pé kò rí bẹ́ẹ̀, bàbá ló kàn, bàbá yìí ló kàn o, kankan o, ah, bàbá yìí ni o, bàbá tẹ́tí ní bàbá yìí ló kàn, làwa ti gbà pé ah, bàbá ló kàn gbà, làwa ti àti sọ̀rẹ́dà fún bàbá. Ẹ kọ́lọ̀ jẹ́ kí bàbá lọ́dún 8 ẹ̀ pé ní báyìí làdúrà tí mò ń ṣe fún bàbá yẹn, kó jẹ́ kó lè lo 8 years ẹ̀ kó pé. Mọ̀ kí Tinubu bàbá yẹn á try náà, but ẹ já máa wo nǹkan tó ń lọ. Á try time ni. Tinubu kọ́ ló bà Nàìjíríà jẹ́. Ó tẹ̀yẹ pé àwọn náà wà lára wọn, but Ọlọ́run dáríjì yẹn ni. Pé ẹsẹ̀ wa wo bẹ́ẹ̀ bá tún lọ sun lé tẹ̀ ń sun mọ́tò káàkiri ń sìn ẹ̀ rí, ẹ̀yin náà lẹ́tùn lùs. Tẹ́ ẹ bá lọ fọpọ̀ lọ́lẹ̀, kẹ́ ẹ mọ nǹkan tẹ́ ẹ ń ṣe Nàìjíríà, kẹ́ ẹ mọ nǹkan tẹ́ ẹ ń fẹ́, kẹ́ ẹ mọ nǹkan tẹ́ ẹ ń fẹ́. Kì í ṣe pé kẹ́ ní kíní kan ní ò dáa o, kẹ́ lóun ló dáa o, kíní ló dáa ju o, olódò ju o, kíní ni o, àfi bí àpò èèyàn, àpò òyìnbó àbí bóun náà ṣe máa ń pe kíní wọn pé ó dùn gan o, gangan kó tún wáyà kẹ́ tún ní kò dùn mọ́. Kí wàá lẹ fẹ́ kẹ́ ṣe? Ṣe fẹ́ yà wá táwa ń lo òyìnbó? Ṣe fẹ́ yà wá wèrè ni? Ṣe fẹ́ yà wá wèrè ni? Àbí gbàtẹ́ kàǹpé ṣé ara àwọn èèyàn máa sọ fún yín? Sọlọ́ nǹkan ò sọ̀kalẹ̀ máa sọ fún yín pé ségéyà yín, tẹ́ ẹ bá ti lè ní sùúrù, ẹ jẹ́ ségéyà. Ẹ wá fẹ́ ní sùúrù o, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí jẹ cassava ni o. Bàbá ti sọ pé cassava, gbogbo nǹkan oúnjẹ tí ó máa fún yín, gbogbo ẹ̀ ló ti sọ ńgbà tó kàǹpé. Kọ́ lọ kó bá ara bàbá Tinubu lọ́wọ́, kó lè bá wa ṣe Nàìjíríà bó ṣe lówó bá wa ṣe. Ọlọ́run wo everybody. Ah, ẹ fi ẹ lẹ̀, Ọlọ́run ní dójú tì í o. Ẹ̀yin tèmi, ẹ súnmọ́ Ọlọ́run, ẹ̀rí Ọlọ́run
Ändert sich hier einiges. Du kannst dir deine Aufgaben im Haushalt selber aussuchen.
Ó sọ mí di nǹkan tí mo fẹ́. Ó ní kí ni mo ní Ṣé mo fẹ́ di gómìnà ni?
Okay, ich übernehme sauber.
Was ist das denn für ein Geräusch?
Mo fẹ́ di kíní ni? Mo ní ara, mo ní ara mi ò fẹ́.
Ja, sag mal, wer bist du denn?
Ṣé mo fẹ́ di kíní ni? Mo ní rárá. Ṣé mo fẹ́ di olówó ni?
Das bin ich im Haushalt. Ich bin der Dreame L20 Ultra.
Mo ní àló níwàásí mo fẹ́ di.
Ich verfüge über einen Frischwassertank und einen Schmutzwassertank. Außerdem verfüge ich über eine automatische Absaugung und eine Gummirolle, Zwei rotierende Wischpads, die sich sogar beim Teppicherkennung
Náà mo dẹ̀ ń ṣe fẹ́ yìí. Ọlọ́run á jẹ́ kẹ́ ẹ gbọ́, kẹ́ ẹ mọ nǹkan tẹ́ fẹ́.
Was man hier sehen kann und zudem wird die Saugkraft auf Teppich erhöht. Und hier seht ihr, wie die Wischpads extra ausfahren, damit
Níbi tí ẹ̀yin Nàìjíríà àníbi tẹ́rù yìí ti bà mí ní Nàìjíríà yẹn lọ́dún tẹ́ fẹ́ lé PDP lọ, tí ògbó wa múra kankan ti PDP pé ah, PDP yìí, ah, ìgbà tí wọ́n yìí ó ti lé ju PDP bò làwọn eléyìí tó ti wá owó fìyà jẹ́ ìyẹn ni o. Tẹ́ fẹ́ lé PDP lọ, ẹ mọ nǹkan tẹ́ dán lára. Ẹ rí PDP lọ tẹ́ báyìí, àwọn APC náà débẹ̀, àríṣe jíìsì náà ẹ tó bẹ̀rẹ̀ sí kùn náà. Ah, gba PDP yẹn fẹ́ dáa o. Ah, olùsí làwọn pẹ́ APC yìí o. Ah, PDP gan, ìlú gan dùn, gbogbo ẹ̀ dùn, gbogbo ẹ̀ ṣe. Àwọn APC yìí tó ṣe o. Ah, olùsí làwọn pé ẹ rí gbà yẹn, APC ò tún wù í mọ́, ẹ tún ní ah, PDP ló tún dáa o, PDP tún ní o. Kí ni ẹ rí? Ẹ wá fẹ́ yà mí wéèrè, mo wá wò pé ẹ̀yin pípù yìí, ẹ rí àfìgbà tẹ́ tún lé àwọn APC pa, tẹ́ tún fi PDP yín, ẹ sáà fi wọ́n há gbogbo bí tẹ́ fẹ́ fi wọ́n há náà. Níṣẹ́ báyìí, bàbá yín tẹ́ tún ló kàn, bàbá dáadáa, bàbá onínúure, àbí bàbá onínúure, bàbá dáadáa kọ́lọ́ ìpè bàbá Tinubu tí àjọ ṣàdúrà fún gbà yẹn kọ́lọ́ ẹ̀dẹ̀ ní bàbá kàwé, bàbá gbóyìnbó, bàbá ṣe gbogbo ẹ̀, bàbá gbọ́. Ẹ jẹ́ kí bàbá ó ṣe, ẹ fún bàbá sùúrù. Ẹ má dàlúrú mọ́ bàbá lórí, ẹ má bàjọba ẹ̀ jẹ́. Ẹ̀yin olóṣèlú ẹgbẹ́ rẹ̀ dẹni, ẹ̀yin lẹ́wàá di gbogbo nǹkan tó lọ yìí. Ẹ wá fi ayé àwọn ọmọ Nàìjíríà, ẹ̀ ń fi ayé wa, ẹ̀ ń fi ayé wọn, ẹ̀ ń fi ń play game. Ẹ rí, wọ́n fẹ́ máa ní Tinubu lára nìyẹn. Àwọn olóṣèlú ẹgbẹ́ rẹ̀ ló ń gbógun yẹn, wọn ò ní fẹ́ kó lọ second time. Ó dẹ̀ ní aláyò ni ó mọ ibi tó máa pa gbogbo wọn sí. Bọ̀tẹ̀ ẹ̀yin aráàlú lẹ́mọ̀ jẹ ìyá ẹ̀. Bẹ́ẹ̀ yìí náà lẹ́ni bàbá yín ló kàn. Bàbá yín ti débẹ̀ báyìí o. Ẹja gbẹ́kẹ̀lé Ọlọ́run, ẹja ní sùúrù ni o, ẹja ní sùúrù ni. Ọlọ́run ní dójú tì wá o. Tinubu ó ṣe dáadáa o, yóò ṣe dáadáa o. Bàbá God no go, ẹ̀rí kò ní ṣèmú wa. Ẹgbẹ́kẹ̀lé Ọlọ́run. Tẹ́ bá lọ fa wàhálà kan o, wọ́n pa sédè sí lára.
Ganz ordentlich gewischt werden können. Und in